Ọlọ́run àgbáyé o, you are mighty o. Bàbá mi, you are mighty. Ọlọ́run mi, you are wonderful o. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, you are powerful. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, you are wonderful. Ọ̀gbọ́n ọmọ níjà kẹrù ó bo níjà, you are beautiful. Ọlọ́run tí ń jẹ́ ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé, you are wonderful. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ẹ tún kú àmójúbà ètò ọ̀rọ̀ àṣẹ lọ́jọ́ títẹ̀ ní ẹ ti mọ̀ wípé nǹkan tó máa ṣe ẹ̀yin láǹfààní, nítorí tí làwa ṣe jókòó sí bíbá yìí tá à ń sọ pé ẹ kú àmójúbà. Tẹ́ ọ̀rọ̀ àṣẹ bá sì ti dé orí móhùnmáwòrán yín, ó ti tán. Ọ̀rọ̀ ìtùnú ti dé, ọ̀rọ̀ ìdùnnú ti dé, ọ̀rọ̀ ayọ̀ ti dé, ọ̀rọ̀ ṣẹ́gun ti dé náà nìyẹn.
Ọ̀rọ̀ ìṣẹ́gun. Ọ̀rọ̀
Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayálúwa ṣe ńlá fún mi. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ ètò ọ̀rọ̀ àṣẹ, ẹ ti mọ̀ ìpè ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run gbé ètò yìí lé lọ́wọ́ wípé kí wọ́n máa sọ àrà àṣẹ sínú gbogbo ogun ayé wa kó sì máa fẹsẹ̀ fẹ́. Àwọn náà ni wọ́n ti wà lójú móhùnmáwòrán yín yẹn, Evangelist Olúwaṣeun Israel Akínwándé. Wọ́n ti dé báyìí, wọ́n ti wà lórí ìjókòó láti wá sọ ọ̀rọ̀ àṣẹ sínú gbogbo ogun ọjọ́ pípẹ́ ayé tiẹ̀ tó ń wò mí yẹn tí ó sì fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ náà ni. Bóyá ẹ jẹ́ àgbélẹ̀ bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àǹtí Ọlá, Mo kí yín o.
Yes sir.
Yóò dára fún yín.
Àmín.
Ẹ̀mí yín á gùn.
Àmín Jésù.
Ẹ ní kú kékeré.
Àmín.
Ara ò ní kú mọ́ yín ní.
Àmín Jésù.
Ó lè ṣe àmọ́ràn kaftan, mo gbàdúrà fún yín, òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
Àmín Jésù.
Nítorí àkókò, orin ni mo bá wọlé lẹ́ni.
Yes sir.
Ó ní ọ̀rọ̀ rẹ̀ iye ní, ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ní o, jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú mi
kí n lè ṣe rere.
Àṣẹ jáde lọ́sàn-án yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àṣẹ ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Àṣẹ ọ̀rọ̀ yẹn náà dẹ̀ ni wípé látòní yìí lọ, gbogbo ohun tó ń bẹ nínú rẹ bí àrà, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni ni o, gbogbo ohun tó ń bẹ nínú yín bí àrà, lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí í jẹyọ.
Kábíyèsí. O. Olúwa. Àmín Jésù.
Ìwọ ẹni tó ń wò mí, arákùnrin àtàrábìnrin yẹn, bó o ṣe ń wò mí yẹn, mo pàṣẹ ọ̀rọ̀ sínú ẹ wípé ara ò ní kú mọ́ ẹ nínú.
Àmín Jésù.
Àǹtí Ọlá, àìmọye àwọn èèyàn lára kú mọ́ nù.
Yes sir. Bẹ́ẹ̀ ni.
Wọ́n kú tògótògó.
Tògótògó.
Wọ́n kú tàràtàrà. Wọ́n kú tògótògó. Ẹ tẹ́ bá lọ sí orí burial ground àwọn ẹlòmíràn, ẹ wá rí àwọn ẹ̀fọ́ amúnútutù, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, á wá dìde, á wá fresh.
Ṣe ròròrò.
Gbogbo nǹkan tó yẹ kó ti gbé ṣe láyé, wọ́n ti wá pa á, kò rí gbé ṣe.
Kábíyèsí. Fi wọ ẹ̀fọ́.
Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ní ara ò ní kú mọ́ yín nú.
Àmín Jésù.
Ara kú mọ́ àwọn èèyàn nú. Wọn ò jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ láyé.
Kábíyèsí Ọlọ́run.
Nǹkan tó yẹ kó wá ṣe láyé, wọn ò rí ṣe.
Kábíyèsí.
Èyàn ni pé wọ́n kú tògótògó, wọ́n kú tàràtàrà.
Wọ́n kú tògótògó.
Ìwọ tó rí àmì yìí ṣe, ohun gbogbo tí Ọlọ́run ní kó o wá ṣe láyé ní rere, bó o bá ti ṣàmì látòní yìí lọ, ó yá máa lọ ṣe.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní kó o máa lọ ṣe.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó yá máa lọ ṣe.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà fún ẹ, ọwọ́ tí ayé dálé ẹ lórí, tí ò jẹ́ kó go ẹ fọhùn, ẹsẹ̀ tí ayé fi tẹ̀ ẹ́ mọ́lẹ̀, tí ò jẹ́ kó dìde, tó o bá ti rí àmì ṣe, ọwọ́ yẹn, èmi bẹ Jésù, ó yá kó gé dànù.
Olúwa o. Bàbá. Olúwa. Àmín Jésù.
Hey, àbáyábá obìnrin yẹn dẹ̀ ń wò mí báyìí, kò dẹ̀ rá mi yẹn ṣe. Èmi bẹ Jésù báyìí, ẹsẹ̀ tí ayé fi gbé lé ògo tó fi gbé ìṣẹ̀lẹ̀ rere rẹ̀, tó o bá ti rí àmì yẹn ṣe, Ọlọ́run ọ̀run kó gé dànù.
Ẹ rà bọ́ lọ́wọ́ mi. Àmín Jésù.
Torí àkókò, ohun tí mo bá wálé ní ó lọ́pọ̀lọpọ̀ gan.
Ó lágbára gan ni.
Mo ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ láti òkè wá.
Ọ̀rọ̀ láti òkè wá.
Èyí tí òyìnbó pè ní divine utterance, ọ̀rọ̀ láti bí ọ̀sẹ̀ kẹta báyìí ni mo ti ń bọ̀rọ̀ yẹn sọ.
Divine utterance.
Mo tún continue nígbà tá a sọ ọ̀rọ̀ láti òkè wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ ni pé ọ̀rọ̀ nípa àṣẹ ti Jésù.
Ṣé mo sọ nípa ti Ọlọ́run, ọ̀rọ̀ tí Ọlọ́run sọ lákọ̀ọ́kọ́ tó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà, tí ìmọ́lẹ̀ kó wà.
Ìmọ́lẹ̀ wà.
Ní ọ̀sẹ̀ tó kọjá, mo tún sọ ọ̀rọ̀ gbénú ọmọ èèyàn sọ̀hún, bọ́lọ́run ṣe lo wòlíì, tó lo àwọn wòlíì láti sọ̀rọ̀.
Fọhùn, wòlíì láti sọ̀rọ̀ rẹ̀ jáde.
Ó lo Èlíjà, ó lo Pétérù. Náà mo wá fẹ́ sọ nípa ti Jésù Olúwa wa gangan, ọ̀rọ̀ ti Jésù, ẹni tó ń pè ní bàbá àṣẹ gangan, ẹni tó rán mi níṣẹ́, tó ń bẹ lẹ́yìn mi, tó ní kí n máa nìṣó, bàbá tó rán mi níṣẹ́, mo fẹ́ sọ nípa ẹ̀.
Ọ̀rọ̀ ńlá. Kábíyèsí.
Òun ni Jésù Olùgbàlà.
Olúwa ṣeun.
Ọ̀rọ̀ Jésù. Mo wà nínú ìwé Jòhánù chapter 11. Nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀? Òun ni wípé ọkùnrin kan wà ńbẹ̀, wọ́n ń pè ní Lásárù.
Lásárù.
Bíbélì sọ wípé ó ṣàìsàn, wọ́n wá pe Jésù níbi tó wà. Wọ́n ní máa bọ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ ti ṣàìsàn. Nítorí gbogbo àwọn tó ṣàìsàn láàárọ̀ yìí, I don't want to know, èmi ò fẹ́ mọ orúkọ àìsàn tí dókítà pe àìsàn yẹn o, ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́nìí, nípasẹ̀ ọ̀rọ̀ lórúkọ Jésù, Ọlọ́run máa mú ẹ lára dá.
Tó pè é. Àmín Jésù.
Ìwọ ṣá máa follow mi, nítorí pé ẹní ọjọ́ ìtúsílẹ̀ ni.
Ọjọ́ ìtúsílẹ̀.
Àǹtí Ọlá, èní ọjọ́ ìwòsàn ni.
Yes, sir. Àmín Jésù.
Àǹtí Ọlá, nǹkan míì tún máa ṣẹlẹ̀ o.
Yes, sir.
Gbogbo nǹkan tó ti kú lẹ́nìí, ó máa jíǹde.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé agbára ọ̀rọ̀ ti wà ń bí.
Oh yes.
Àṣẹ ọ̀rọ̀ ó ti wà ń kalẹ̀.
Yes, sir.
Jésù, wọ́n wá pè wọ́n ní ọ̀rẹ́ tó fẹ́ràn jù, òun ni Lásárù o. Ó ti ṣọ àìsàn dójú ikú.
Kábíyèsí.
Tètè má bọ̀ o.
Tètè má bọ̀.
Wọ́n tètè má bọ̀. Àwọn ọmọ kò lágbára tó lè gbàdúrà fún, tára ẹ̀ dẹ̀ máa yá. Ah, Jésù dẹ̀ ń ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ. Nǹkan kan wá ṣẹlẹ̀. Wọ́n bá pè pé ọ̀rẹ́ tó fẹ́ràn jù, àìsàn yẹn já sí kú. Lásárù bá kú o. Èmi gbàdúrà fún gbogbo àwọn èèyàn tó ń wò mí. Kí ni report tí dókítà ti fún ẹ?
Olúwa.
Wọ́n ti sọ fún ẹ pé àìsàn yẹn ló máa pa ẹ́. Ó ti wá ń lo oríṣiríṣi oògùn. Mo mọ èèyàn kan tó ojúmọ́ kan báyìí, oògùn tó ń lò tó bó ṣe pọ̀ tó yìí ni, tí ò bá tí ì lò kò tí ì get ara ẹ̀.
Yes, sir.
Mo gbàdúrà fún ẹ lónìí, Ọlọ́run ọ̀run ó máa mú ẹ lára dá.
Àmín Jésù.
Torí èyí lọ́jọ́ ìwòsàn o. Ẹgbọ́n, èní lọ́jọ́ ìwòsàn o.
Ọjọ́ ìwòsàn.
Àìsàn yẹn tó bá ẹ, tó fi ń wo TV, tó fi ń wò mí báyìí báyìí báyìí, bó o ṣe ń wò mí báyìí nísinsìnyí, ní kíákíá, ó yá gba ìmúláradá.
Àmín Jésù.
Wọ́n bá pe Jésù.
Yes, sir.
Ọ̀rẹ́ ẹ kú o.
Ọ̀rẹ́ ẹ kú.
Ah, Jésù bá ní ó kú kẹ̀, ká máa rí.
Ńbo?
Níbo ló ti fẹ́ kú? Kò ní kú. Jésù bá wá, ó wá Màtá àti Màrí, àwọn àbúrò Lásárù náà bá pé wọ́n bá kí Jésù. Wọ́n ní ó bẹ̀rẹ̀ sí ṣàníyàn oríṣiríṣi. Ọ̀rẹ́ ti kú o, a mọ̀ pé a máa pàdé o lọ́jọ́ àjíǹde o.
Ó tètè wá o.
Ẹ mọ̀, ẹni kò sẹ́ni, èèyàn kì í kú nu Jésù o. Ó sùn ni, nítorí pé ẹni tó bá ti wà nù Jésù, ó máa tún dìde padà ní ọjọ́ àjíǹde.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ń kú nu Jésù. Wọ́n ní ọ̀rẹ́ yẹn, àwọn mọ̀ pé lọ́jọ́ àjíǹde àwọn tún máa pàdé.
Bẹ́ẹ̀ ni, sir.
Ohun tó ń sọ nìyẹn. Jésù wá ń wò wọ́n báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí í sunkún. Ṣùgbọ́n nǹkan kan pa Jésù lẹ́kún. Bíbélì ní Jésù sunkún. Kí ló mú Jésù sunkún? Nítorí pé wọn ò nígbàgbọ́ nú ọ̀rọ̀ ẹ̀.
Hey.
Àǹtí Ọlá, mo sọ ní upper week lọ́hùn, mo ní ìgbàgbọ́, mo dárúkọ ìgbàgbọ́.
Yes, sir.
Ní last week náà, mo tún sọ ń pa ẹ̀, ìgbàgbọ́. Ìgbàgbọ́, àìnígbàgbọ́ ló jẹ́ kí olóyè yẹn, ló jẹ́ kó rí ojú ẹ̀ rí, ṣùgbọ́n ẹnu ẹ̀ ò kọ́.
Kò lè jẹ́.
Nítorí pé kò nígbàgbọ́. Kò ní ó ní bí Ọlọ́run fúnra rẹ̀ bá sọ̀kalẹ̀ látòkè wá, ìjọ wa lè àìmọye àwọn èèyàn ní onígbàgbọ́ wọn náà abẹ́rẹ́ tún di àwọn pásítọ̀ èké, àwọn wòlíì èké, wọn ò nígbàgbọ́ nú ọ̀rọ̀ Ọlọ́run.
Nígbàgbọ́, ó ti sọ gbàgbọ́ nù.
Ó ní bí ìwọ bá ní ìgbàgbọ́ bí kóró mustadi, ìwọ ó sọ fún òkè kó ṣì òkè ó di ṣiṣẹ́.
Kóró mustadi. Ṣì
Ọ̀rọ̀ ní.
Ọ̀rọ̀ ní.
Nítorí àṣẹ ọ̀rọ̀ Olúwa ní.
Kábíyèsí.
Ọ̀rọ̀ ni Jésù. Nǹkan tó pa Jésù lẹ́kún nìyẹn o, nítorí pé wọn ò nígbàgbọ́ pé Jésù lè jí Lásárù dìde. Ìgbàgbọ́ wọn ni wípé ẹ̀kọ́ tó kọ́ wa o, pé níkẹyìn a máa a tún máa jọ ríra wa, a ó jọ á ríra wa, a ó yọ̀ mọ́ra wa.
A máa pàdé lọ́jọ́ àjíǹde.
Jésù, ibi tí ọ̀rọ̀ wọn, níbi tí ìgbàgbọ́ wọn ṣe sí nìyẹn.
Tó dé nìyẹn.
Ṣùgbọ́n Jésù wá sunkún pé ah, àwọn èèyàn yóò nígbàgbọ́ nu agbára Ọlọ́run. Ó yá, ẹ mú mi lọ síbi ibojì tẹ́ sin sí.
Káìkáì.
Ẹ mú mi lọ síbẹ̀, mo fẹ́ pa àṣẹ ọ̀rọ̀, mo fẹ́ jí i. Wọ́n ní ah, abẹ́ẹ̀rí, Jésù fẹ́ lọ kí ọ̀rẹ́ ẹ̀, ó fẹ́ lọ wo ibi tá a sin sí.
Káìkáì.
Nígbà tó débẹ̀, ọ̀rọ̀ ni Jésù sọ. Ó rí i pé wọ́n ti gbé àpáta sí ẹnu bojì. Jésù wí pé ẹ yí i kúrò.
Èmi bẹ̀ Jésù ní ọ̀sán yìí.
Olúwa o.
Gbogbo alágbára tó ti fi ọwọ́ agbára dá ẹ dúró.
Lórúkọ Jésù. Olúwa o.
Gbogbo alágbára tó ń fi ọwọ́ agbára rí ayé rẹ jẹ.
Lórúkọ
Gbogbo alágbára tó ní òní kọjá ibi tó wà.
Lórúkọ Jésù.
Gbogbo alágbára tó ń wọ ọwọ́ agbára tó fi ń ní ayé rẹ lára. Tó o bá ti rí àmì ṣe lórúkọ Jésù, Ọlọ́run kó gba agbára lọ́wọ́ wọn.
Lórúkọ Jésù. Àmín Jésù. Mo rí i ṣe.
Jésù wípé ẹ yí i kúrò.
Ẹ yí i kúrò.
Àwọn kan wà tó yẹ pé agbára ìdènà, alágbára kan ló ń ṣiṣẹ́ yẹn.
Kábíyèsí.
Ìdènà ni. Nígbà tí Jésù náà kú, wọ́n yí àpáta sẹ́nu bodè Jésù, ẹnu grave Jésù, àpáta ńlá wọ́n yí pé kó má bàa jí gbé, nítorí pé wọ́n ti mọ̀ wípé èyí túmọ̀ sí gbogbo ẹni tó máa dìde láyé, ó ní agbára kan tó nílò láti break, òun ni agbára ìdènà.
Káìkáì. Agbára ìdènà.
Agbára ìdènà ló ń pè é, agbára ìdènà ló ń pè é. Wọ́n yí sẹ́nu bodè Jésù náà wípé eléyìí wọ́n lè jí gbé, eléyìí wọ́n lè jí gbé. Wọ́n wá gbé àpáta ọ̀ǹtì tí áńgẹ́lì dé. Áńgẹ́lì yẹn kọ́ kó fi ó fi ọwọ́ kọ́ ló fi yí kó, ọ̀rọ̀ ló sọ. Ọ̀rọ̀ áńgẹ́lì ó yí òkúta yẹn kúrò lẹ́nu bodè Jésù. Láì ṣe pé wọ́n yí òkúta yẹn kúrò lẹ́nu bodè Jésù, Jésù ò ní jíǹde, kò ní jíǹde. Wọ́n yí kó. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ohun tí ayé fi ṣe ìdìnà sí ayé yín, mo bẹ̀ Jésù, ó yá, ọ̀run kó yí kúrò.
Lórúkọ Jésù. Olúwa o. Àmín Jésù.
Jésù sọ̀rọ̀.
Yes, sir.
Ó sọ fún wọn, ó ní ẹ yí kúrò.
Kúrò.
Èyí ni òkúta ìdènà. Ìdènà ni. Ìdènà kò ń jẹ́ kí èèyàn jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ láyé.
Olúwa.
Ìdènà kò ń jẹ́ kí èèyàn ní ìsọsíwájú.
Bẹ́ẹ̀ ni sà.
Ìdènà ni. Jésù wá sọ fún wọn, ó yá, number one thing ni o, òkúta tó wà lẹ́nu bóde Lásàrù yìí, ó yá, ẹ yí kúrò.
Ìdènà ni. Ẹ yí kúrò.
Bó ṣe yí kúrò, ó wá pé, ó tún wá rí pé wọ́n dè é lọ́wọ́, wọ́n dè é lẹ́sẹ̀. Ó wá ní, "Ah, bóun bá pè é kò ní gbọ́, bó bá tiẹ̀ gbọ́ kò ní lè dáhùn, tó bá dáhùn gan kò ní lè gbọ́wọ́, tó bá dáhùn gan kò ní lè gbẹ́sẹ̀. Ẹni tí ò lè gbọ́wọ́, tí ò lè gbẹ́sẹ̀, báwo ló ṣe fẹ́ dìde?" Àǹtí Ọlá, kò ní lè dìde.
Yes, sir. Kò lè dìde.
Ó ti wò pé tóun bá pè é gan kò ní dìde. Jésù wá ní, ó yá, ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe, ẹ tú u sílẹ̀. Ẹ gbọ́, gbogbo ibi tí ayé ti dè yín, ohunkóhun tó lè fi dè yín.
Lórúkọ Jésù.
Àwọn kan wọ́n máa ń ṣiṣẹ́ kan, wọ́n á mú òwú, wọ́n á mú orúkọ, wọ́n á porúkọ èèyàn, wọ́n á ṣe, wọ́n á yí pọ̀, wọ́n á pè, wọ́n á pè, wọ́n á ní bí mo ṣe ń porúkọ ọmọ lágbájá, ohun gbogbo tí mò ń sọ bẹ́ẹ̀ ni kó máa rí. Wọ́n á wá dé ẹni á wá máa ṣiṣẹ́, kò ní lè ṣe nǹkan tó yẹ kó ṣe, kò ní lè jẹ ohun tó yẹ kó jẹ. Ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ lọ́dún kan, ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ lọ́dún kan. Wọ́n á mú àwọn nǹkan tó ń pè ní tọkọtaya òun yà, wọ́n fi ya ọkọ àtìyàwó. Mi ò mọ nǹkan tójú mi kàn lọ, mo kàn lí níbi abẹ́ flower, kí leléyìí? Ah, eléyìí kẹ̀ lẹ́ni bóyá nítorí pé ẹni yẹn jálàdùà, mo bá lẹ́ni ní ogun iṣẹ́, mo bá mú, mo bá tú, mo ní eléyìí kò ní ṣẹ́. Mo gbàdúrà, kí ni nǹkan tí ayé ti fi di ayé rẹ? Wọ́n ń di ayé èèyàn pa ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni sà.
Mo sọ ní bóyá bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn, wọ́n ń di ayé èèyàn, wọ́n ń fi ọ̀rọ̀, wọ́n fi ń di ayé èèyàn.
Bẹ́ẹ̀ ni sà. Pẹ̀lú ọ̀rọ̀.
Ọmọkùnrin kan ní ọdún bíi 1980, eighty something ṣá, nígbà yẹn àwa láti Mushin à ń lọ sí Ṣàngó. Ìgbà yẹn là ń kó lọ Ṣàngó, mọ́tò mòlú ẹni ìgbà yẹn mòlú ẹ̀ ó rè dáadáa. So wọ́n ń pè bìkan ní Mẹ́ran. Ẹ mọ àwọn conductor, they just talk anyhow. Bó ṣe débẹ̀, ó kàn ní, "Ọmọ ẹran bọ́ọ̀lẹ̀ o, ọmọ ẹran bọ́ọ̀lẹ̀ o, ọmọ ẹran bọ́ọ̀lẹ̀ o." Bàbá yìí àṣẹ babaláwo ni. Ó wá ní, "Wo mi, ṣé mi ló ń pè lọ́mọ ẹran?" Ó ní, "Ah, bàbá yẹn bọ́ọ̀lẹ̀ jàre, ọmọ ẹran ló ń sọ." Ó ní ẹ̀ẹ́n, òun á jẹ́wọ́. Bó dẹ̀ pé ògèdè, ó dẹ̀ sọ fún yín pé ó yá, máa lọ bẹ́yẹn. Ọmọ yẹn, ó dẹ̀ bọ́ṣọ sílẹ̀, ó dẹ̀ sáré lọ. Wọ́n bẹ bàbá yìí títí, jọ bàbá ẹ̀ jọ bàbá. Ó tó another 30 minutes tó fi máa pè padà. Nígbà tó máa pè padà, gbogbo ara ẹ̀ ti ya, ó ti fara yagi, ó ti fa ọ̀rọ̀ ni.
Hey, Olúwa o.
Ọ̀rọ̀ ni. Èmi bẹ Jésù lọ́sàn yìí.
Olúwa.
Ọ̀rọ̀ wo ló fi di ayé rẹ mọ́lẹ̀?
Ọ̀rọ̀ wo náà fi de ayé mi mọ́lẹ̀?
Ọ̀rọ̀ wo ló fi de ògo rẹ mọ́lẹ̀?
Ọ̀rọ̀ wo náà fi de ògo mi mọ́lẹ̀?
Ọ̀rọ̀ wo ló fi de iṣẹ́ rẹ mọ́lẹ̀?
Ọ̀rọ̀ wo náà fi de iṣẹ́ mi mọ́lẹ̀?
Ọ̀rọ̀ wo ló fi de iṣẹ́ rere rẹ mọ́lẹ̀?
Ọ̀rọ̀ wo náà fi de ìṣe rere mi mọ́lẹ̀?
Èmi bẹ̀ Jésù láàárọ̀ lórúkọ Jésù, Ọlọ́run ọ̀run kó tú ẹ sílẹ̀.
Máa sọ tiẹ̀ náà. Àmín Jésù.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Jésù wípé ó yá, ẹ tú sílẹ̀.
Ẹ tú sílẹ̀.
Wọ́n dé lọ́wọ́, wọ́n dé lẹ́sẹ̀. Ó wá sọ, ó yá, ó yá, ẹ tú, ẹ tú kíákíá, ẹ tú. Kò lè wà nínú ìdè yìí kó dìde. Èèyàn ò lè wà nínú ìdè kó dìde.
Kó dìde.
A nílò láti kọ́kọ́ tú ìdè.
Tí ò bá tú ìdè, èèyàn ò lè dìde.
Bẹ́ẹ̀ ni sà.
Mo gbàdúrà fún ẹ, ìdè tó mú ẹ wà lójú kan, ìdè tí ò jẹ́ kó o lọ síwájú, ìdè tí ayé fi dè ẹ́, àwọn tó rí mi, tó rí àmì ìṣe bó ṣe ń wò mí, lórúkọ Jésù, Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Ìdè táyé fi dè mí. O. Àmín Jésù.
Ìdè ń ṣe nǹkan rè.
Bẹ́ẹ̀ ni sà.
Àǹtí Ọlá, ìdè ń ṣe nǹkan rè.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ìdè ń ṣe nǹkan rè o.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dè Lásárù, Jésù wẹ́ ẹ tú sílẹ̀ ní kíákíá. Wọ́n tú ọwọ́ ẹ̀, wọ́n tú ẹsẹ̀, wọ́n wé ojú ẹ̀, wọ́n wé ẹnu ẹ̀. Tí Jésù bá gbogbo nílé dáhùn.
Kò lè dáhùn.
Nígbà tó wá dé verse 43, Jésù pariwo lóhùn rárá. Ọ̀rọ̀ ni. Ó pariwo lóhùn rárá.
Ọ̀rọ̀ ni. Lóhùn rárá.
Lásárù, jáde wá.
Jáde wá.
Bíbélì sọ wípé ẹni tó ti kú, òkú ọjọ́ kẹrin, ó ṣe kí ni? Ó fọhùn.
Fọhùn.
Màkàkò yí àkàpàrìà.
Màyídà kàbà.
Ọjọ́ tó ti pẹ́ tó yẹ kó go rẹ ti fọhùn.
Olúwa. Kábíyèsí.
Ọjọ́ tó ti pẹ́ tó yẹ kó o ti gbé nǹkan rẹ ṣe.
Olúwa o.
Ọjọ́ tó ti pẹ́ tó yẹ kó o ti ṣàṣeyọrí.
Bàbá aláàánú.
Ọjọ́ tó ti pẹ́ tó yẹ kó o ti làlùyọ.
Jésù Kristi.
Tó o bá rí àmì ìṣe báyìí, lórúkọ Jésù, ó yá, lọ fọhùn rẹ.
Màá rí ṣe o. Àmín Jésù.
Ah, oh God.
Yes sir.
Àǹtí Ọlá.
Yes sir.
Àwọn èèyàn wọn kà sí wọn ọmọ nǹkan tí mò ń sọ.
Ah, ẹ̀rà ṣe mí gbọ́.
Ọ̀rọ̀ tí mò ń sọ yóò yé wọn. Ìdè ń ṣe nǹkan tó dáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ la nílò láti fi tú ènìyàn kúrò nínú ìdè.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ni Jésù sọ. Jésù pè jáde. Ó kọ́kọ́ sọ, ó ní, "Mo fi ọpẹ́ fún bàbá mi tí ń bẹ lọ́run, nítorí pé òun á sì máa gbọ́ ti tèmi."
Gbọ́ tèmi.
Nǹkan tó sọ, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ó nítorí pé a sì máa gbọ́ ti tèmi.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ pé ohunkóhun tóun bá ti tú láyé yìí, yóò bóun tú. Ohunkóhun tóun bá ti dè lọ́run, yóò bóun dè.
Dè.
Ọ̀rọ̀ náà jáde báyìí.
Ó jáde.
Gbogbo agbára tó fi ayé rẹ sínú ìdè, agbára tó há ayé rẹ gágá, Ẹ̀yin tẹ́ ẹ ṣàmì ẹ̀dá, lórúkọ Jésù, Ọlọ́run tú yín sílẹ̀.
Lórúkọ Lórúkọ Jésù. Àmín Jésù.
Wọ́n á máa dèèyàn tí ò ní rọ́mọ bí, tí ò ní lórí yín.
Kábíyèsí. Ee, Olúwa.
Wọ́n á máa de iṣẹ́ èèyàn, á kàn máa ṣe lásán.
Lásán.
Èèyàn tó ń pọnmi sínú apẹ̀rẹ̀, ẹ bá ń bí, ọdún wo ló máa tó kún?
Níbo ló ti fẹ́ kún?
Kò lè kún. Ìdè ní.
Kò lè kún.
Wọ́n dè ní.
Bàbá o.
Wọ́n dè ní. Mo gbàdúrà, irú iṣẹ́ wo ni Sátánì fi di ayé rẹ̀?
Irú iṣẹ́ wo ni Sátánì fi di ayé mi?
Bíbélì sọ pé iná ṣáájú ogun Ọlọ́run, ó jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run.
Iná ṣáájú ogun, ó sì jó wọn run. Bẹ́ẹ̀ ni.
Mo rán iná, mo rán iná, ìran Ọlọ́run, ohunkóhun, irinṣẹ́ kírinṣẹ́ tí wọ́n fi di ayé rẹ̀, lórúkọ Jésù, iná kó jó dànù.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Jésù fọhùn ọ̀rọ̀.
Ó fọhùn.
Lásárù dìde.
Ó dìde.
Ẹ tó bá ṣe rí bẹ́ẹ̀, tí Jésù fọhùn ọ̀rọ̀, òkú ọjọ́ kẹrin tó jí, tó dìde, iṣẹ́ tó ti kú, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, bóyá irinṣẹ́ wà nítòsí, anywhere tó bá wà, mo fẹ́ kó o mú jáde, kó o mú jáde.
Ee. Bàbá o.
Tí ò bá dẹ̀ sí nítòsí, máa bá mi lọ pẹ̀lú ẹ̀mí. Iṣẹ́ tó ti dòkú mọ́ ẹ lọ́wọ́ lọ́sẹ̀ yìí, mo sọ̀rọ̀, mo sọ̀rọ̀, mo sọ̀rọ̀ láti inú ìfọ̀hùn Jésù, lórúkọ Jésù, ó yá, kó dìde.
Tó ti dòkú mọ́ mi lọ́wọ́. Lọ́sẹ̀ yìí. Lórúkọ Àmín Jésù.
Ọmọ tí Sátánì tó fi ń ṣe fèníkú fọlá dìde fún ẹ, Àjọlá, wọ́n fọmọ pọ́nyàn lójú.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Àwa máa ṣàìsàn lẹ́ni lọ́la kàbáwòrì máa sàkàtàbà.
Líkàbáyà sàǹdà kálídà.
Mo sọ̀rọ̀ Ọlọ́run báyìí, lórúkọ Jésù, ó yẹ kó gbá ìwòsàn.
Àmín Jésù.
Ah, wọ́n ń fi ìyàwó, wọ́n fi ń ní ẹlòmíì lára.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlòmíì, wọ́n ń fi ọkọ, wọ́n fi ń pọ́n lójú. Ọkọ mi ó ti dìdàkudà, àwa máa mutí kiri.
Kábíyèsí.
Wọ́n fi ọtí ṣe é. Ọtí ní tiẹ̀ gbúra, kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ kọ́ ló ṣe rí láti ìpìlẹ̀ wá.
Ee.
Wọ́n dé ní.
Wọ́n dé ní.
Wọ́n fọtí dé.
Ìdè èṣù dé.
Lè kábàáwùdí abasakatari amakotori abakata. Mo sọ tẹ́lẹ̀ láti inú ẹ̀mí, láti inú agbára ẹ̀mí mímọ́ wá, ọ̀rọ̀ láti òkè wá, ohunkóhun tó fi di ayé rẹ, lórúkọ Jésù, Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Lórúkọ Olúwa o. Àmín Jésù.
Ọ̀rọ̀ yẹn wí pé ó rán ọ̀rọ̀ rẹ̀, Psalm 120 verse 7, ó mú wọn lára dá, ó tú wọn sílẹ̀ kúrò ní gbogbo èdè wọn.
Yes, sir. Wọn bẹ́ẹ̀ ni.
Nǹkan tún ṣẹlẹ̀ o.
Yes, sir.
Nínú ìwé Mark chapter 10, when you read from verse 46, nǹkan ṣẹlẹ̀ mẹ́. Wọ́n ń pe ọkùnrin kan ní afọ́jú, Bartholomew lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó pariwo láàrin àwọn èèyàn. Ó ti máa ń gbọ́, ó máa ń gbọ́rọ̀ Jésù. Ó wò pé akiri ṣoore ni. Bí ṣe ń sọ báyìí, ìwọ náà ti ń gbọ́rọ̀ Jésù báyìí. Akiri ṣoore ló ń gbẹnu mi sọ̀rọ̀ o. Ó ti ń gbóhùn ẹ̀ ló bá ní, ìjẹ́ Jésù kọ́ ló? Wọ́n ní Jésù ni. Ó pariwo láàrin àwọn èèyàn, "Jésù ọmọ Dáfídì." Ọ̀rọ̀ ló sọ láàrin ọ̀pọ̀ ènìyàn. Jésù gbóhùn ẹ̀. Ẹ̀yin tẹ́ rí àmì ṣe láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, mo gbàdúrà fún ẹ, Jésù máa gbóhùn ẹ.
Kábíyèsí. Àmín Jésù.
Àwọn ènìyàn tó wà máa ní gbẹ́nu ẹ sọ̀hún, ṣé o rò pé nítorí tí ẹni Jésù ṣe wá ní? Who are you? Ìwà afọ́jú. Àwọn táwọn ríran gan kò tí ì rí àwọn kàbáyídàbà àgàdàbà.
By the way and by the bush.
Jésù gbóhùn ẹ̀. Jésù wá pè, ó ní níjà ẹ, ó ní èèyàn kan pé òun, àwọn èèyàn láàrin àìmọye àwọn thousands of people tó ń pè. Ó ní bàbá ló ṣe lè jẹ́ èèyàn kan. Jésù ní ok, ló bá ní ó gbóhùn, ó bá ní Bartolomeo, kí ló fẹ́? Ó ní kí èmi kó lè rí ìran. Ọ̀rọ̀ kan ní Jésù sọ, ó ní kí ìgbàgbọ́ rẹ kó ṣe kí ni?
Kó mú ọ lára dá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lọ́sàn-án yìí, bó o bá ṣe ní ìgbàgbọ́ sí, bí ìgbàgbọ́ ẹ bá ṣe tó, ogun tí ayé ti fi dè ẹ́ mọ́lẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, ìṣòro tí ayé ti fi ní ayé rẹ lọ́jọ́ tó ti pẹ́, èmi pàṣẹ ọ̀rọ̀ látòrí ìtẹ́ lórúkọ Jésù, ogun yẹn kó dópin lónìí.
Olúwa o. Kábíyèsí. Olúwa o. Hey. Àmín Jésù.
Mo ní ogun yẹn kó dópin lónìí.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Jésù ni. Ó ní ènìyàn kì í wà nípa àkàrà nìkan bí kò ṣe pé nípa ọ̀rọ̀ tó jáde.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Nǹkan tí n fẹ́ fàyọ̀ ń bẹ̀rẹ̀ ni pé ọ̀rọ̀ Olúwa ni. Kò sí bó o ṣe lágbára tó.
Bẹ́ẹ̀ni o.
Tó o bá lówó mọ̀yàn, tí àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ò bá sí ń bẹ̀, o kàn mọ̀yàn, ò lè jẹ́ nǹkan kan.
Ee, Olúwa.
Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti wà níbẹ̀, dí gbogbo ọ̀pọ̀ ènìyàn bá gà ẹ́, tó bá gùn ẹ́, tó láwọn mọ̀, tí Ọlọ́run ti fọ̀rọ̀ síbẹ̀, kò sí ọ̀rọ̀ ẹ ló máa tiẹ̀ ló máa ṣẹ.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Mo sọ̀rọ̀ sí ẹ̀dá ènìyàn kan.
Kábíyèsí.
Níbi tí ayé ti gàn ẹ́, níbi tí wọ́n ti kọ̀ ẹ́, níbi tí wọ́n ti sọ pé ò ní jẹ́ èèyàn, agbára Ọlọ́run kó gbé ẹ dìde.
Bí táyé ti gàn mí o. Tán ti kọ̀ Tán ti ní mi ní jẹ́ Àmín Jésù.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Jábésì olórí burúkú ni, ṣùgbọ́n Ọlọ́run yí ọ̀rọ̀ ẹ̀ padà. Jákọ́bù, Jákọ́bù ajínigbẹ́sẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ yí padà. Òun àti áńgẹ́lì wọ́n jọ wò kẹjá kájẹ́ yìí, mi ò ní jó ọ lọ bí wọ́n òbí kí lorúkọ ẹ̀? Ó ní Jákọ́bù. Ó ní òkè nǹkan tó o ṣe wà nínú ibi tó wà ní, ó ní látòní lọ ayé orúkọ rẹ̀.
Orúkọ rẹ̀ padà.
Ọ̀rọ̀ ní. Ọ̀rọ̀ ní.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ láti òkè wá.
Lórúkọ Jésù.
Ẹ gbọ́ ohùn mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí báyìí, mo pàṣẹ ọ̀rọ̀, ohunkóhun, gbogbo ohun tó nídìí, tó nílò ìyípadà nínú ayé yín, àṣẹ ọ̀rọ̀ lọ́sàn yìí, ó yá kó yí padà sí rere.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Nǹkan táyé fi full stop sí,
Ee, Olúwa o.
ayé ní full stop.
Bàbá.
Sábà tábà ti ń lọ, red light tó bá ti tàn pam, kò sẹ́ni tó tún lè lọ mọ́. Ṣùgbọ́n tí green bá ti tàn, máa lọ ni.
Máa lọ ni.
Èmi pàṣẹ ọ̀rọ̀, gbogbo ibi tí ayé ti fi red light sí, pẹ̀lú àṣẹ Elédùmarè, mo pàṣẹ green pé ó yá, máa lọ.
Ẹ o. Fi full stop sí. Àmín Jésù.
Ah ah, orúkọ Jésù, orúkọ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní ní orúkọ Jésù ní kí gbogbo eku kó máa wólẹ̀, àtàwọn tó ń bẹ lókè, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀.
Ilẹ̀.
Ní orúkọ yìí ni mo wá lẹ́nìí. Àǹtí Ọlá.
Yes sir.
Orúkọ yìí ni mo pàṣẹ pé gbogbo nǹkan tó ti dòkú nínú ayé àwọn èèyàn tó ń wò mí lónìí, ó yá kó dìde.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Ọmọkùnrin kan wà, bó ṣe ń wò mí yẹn, mo ti rí wọ́n ti fún contract yẹn lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n àwọn kan wọ́n ti dìde ẹ̀tọ́, wọ́n ṣe rìkísí, wọ́n gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n dàrú mọ́ lọ́wọ́.
Kábíyèsí.
Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, ọ̀rọ̀ Olúwa lélẹ́yìí, lórúkọ Jésù, ó yá gbà padà.
Àmín Jésù.
Gbogbo ohun tó ti dòkú ní àgọ́ ara rẹ, nínú ayé rẹ, nínú ẹbí rẹ, àgàpọ́síkàtàbà àgàdàbà, ọ̀rọ̀ Olúwa lélẹ́yìí, lórúkọ Jésù, ó yá kó dìde padà.
Àmín Jésù.
Àǹtí Ọlá.
Yes sir.
Ẹ bá ń sọ fáwọn èèyàn pé tọ́ ní ọjọ́ 8, ní ọjọ́ 8, ẹ bá mi sọ fún àwọn ènìyàn kó múra. Àwọn àdúrà kan wà tá a fẹ́ gbà. Ọlọ́run fẹ́ mú àwọn èèyàn kúrò nínú ìdè.
Hey. Ẹ ṣeun ẹ bàbá wa, ọ̀rẹ́ Ọlọ́run àtúbọ̀ máa ṣagbára yín dọ̀tun, ìfàmì òróró yàn ọ̀tun ẹ lójoojúmọ́ lórúkọ Jésù. Ah, ṣe ló dàbí pé kí ọ̀rọ̀ yìí kó máa jáde lọ, kó máa jáde lọ, nítorí èmi gan ò tiẹ̀ wojú aago mi ì wojú aago. Ẹ kú iṣẹ́ Olúwa bàbá wa. Kó tó di pé ẹ wà dágbére tán pátápátá, ẹ bá mi sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún àwọn tó fẹ́ pè yín fún ìtọ́ni, fún ọ̀rọ̀ kan tàbí èkejì, àti gbogbo social media handles yín.
Ẹ pè mí sórí aago ẹ̀ 08033607104. Mo tútù wí.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
08033607104.
Àwọn ẹ̀rọ social media handle yín ńkọ́?
Ọ̀rọ̀ àṣẹ.
Ọ̀rọ̀ àṣẹ.
Ọ̀rọ̀ àṣẹ.
Gbogbo social media, lórí Instagram ọ̀rọ̀ àṣẹ, lórí Facebook Ọ̀rọ̀ àṣẹ.
Ọ̀rọ̀ àṣẹ. Ọ̀rọ̀
Gbogbo social media pátápátá. Bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa túbọ̀ máa sọ agbára yín dọ̀tun. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní kò ń dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge. Ṣùgbọ́n ó dá mi lójú pé ẹ ti rí ti yín ṣe lénìí, nítorí pé èmi ti rí ti tèmi ṣe lénìí. Bàbá wa ti sọ wọ́n tó bá ti nígbàgbọ́ kínkín báyìí bíi kóró mustadi, gbogbo nǹkan tó ń ṣe hèhèhè nínú ayé ẹ̀, ó sì ti di pẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tí ẹ bá fẹ́ ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, bàbá ti sọ aago tẹ́ ẹ máa pè sí, wọ́n ti sọ kẹ́ ẹ pè wọ́n láti ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Gbogbo wa tá a bá ń bu omi rin, ó ti dájú wípé Ọlọ́run náà máa bu omi rin àgọ́ tiwa náà padà náà ni. Bàbá wa, kó tó di pé a wà sọ pé ó dàbọ̀ ó dìgbà kan náà, ẹ yọ ọkàn tó tún kù yẹn, ẹ bá ń jù ká máa lọ.
Mo gbàdúrà nínú kòtò ọ̀fìn tí Sàtáánì ju ayé rẹ sí, lórúkọ Jésù, Ọlọ́run kó mú ẹ jáde kúrò.
Àmín Jésù.
Gbogbo alágbára tó ń lọ́wọ́ agbára lórí ayé rẹ, èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí, ọ̀run kó gé ọwọ́ wọn dànù.
Àmín.
Ohun tí ayé fọhùn full stop sí, èmi fọhùn Jésù wípé ó yá, continue.
Amen.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín Jésù.
Àṣẹ Ọlọ́run ni.
Àmín.
Kò yí padà.
Àmín.
Bẹ́ẹ̀ ló ti rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ìbùkún tẹ́ ẹ ti gba lẹ́ni kó jájẹ mọ́nú fún yín o, kó jẹ́ Fèmí náà. Kí Ọlọ́run kó sì sọ agbára bàbá wa kó máa sọ di ọ̀tun lójoojúmọ́. Á tún pàdé yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé, bàbá wa pé àwọn àdúrà kan máa jáde, wọ́n ṣe gbáǹkọ́gbì lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ má máa gbàgbé kẹ́ ẹ wá máa darapọ̀ mọ́ ètò yìí. A máa retí yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.